Fẹ́ lọ ṣe nǹkan lẹ́nu yìí.
As the authority of God laid upon my life has directed me.
Bí àṣẹ Ọlọ́run tá a fi sínú ayé mi ṣe tọ́ mi.
If you don't want it, no problem, because we have different people, they might not want that. But that's what God asked me to do today.
Tí ẹ ò Tó o bá fẹ́, kò sí ìṣòro kankan tó wà ń bẹ̀ torí oríṣiríṣi ènìyàn ló wà níbí, ṣùgbọ́n ohun tọ́lọ́run ní kí n ṣe lónìí nìyẹn.
As many you may come, I'm going to lay hands on you.
Bí ó ti wù kẹ́ ẹ pọ̀ tó tí ẹ máa wá síwájú mi, èmi yóò gbé ọwọ́ lé yín.
You are the first in More Than Conquerors this dispensation.
Ẹ̀yin ni àkọ́kọ́ ní àti ìgbékalẹ̀ tí mo ju aṣẹ́gun lọ yìí.
I have received grace.
Mo ti gba oore ọ̀fẹ́.
God has bestowed it upon my life. I know it.
Ọlọ́run ti gbé wọnú ayé mi, mo mọ̀ bẹ́ẹ̀.
And I want to release it to your life.
Báyìí mo fẹ́ tú dà sínú ayé rẹ.
So if you are here for today, it's not by accident.
Tó bá wà lónìí, kì í ṣe báyà ó ṣe èṣì.
Whether you have picture
Bóyá wo ní àwòrán
or anything you want me to lay hands on, I'm going to do it.
tàbí ohunkóhun tó fẹ́ kí n gbé ọwọ́ mi lé, èmi yóò ṣe é.
I'm going, and when I lay hands on it, go and mark it.
Nígbà tí n bá gbé ọwọ́ lé, lọ fiyè sí.
Write today's date. Do you know today's date?
Kọ èní ní ọjọ́ 19.
The day the general overseer of Salvation of Christ Christian Assembly lay hands on me.
Lọ́jọ́ náà lọ́hùn-ún tí aṣojú ìjọ Ìgbàlà Kristi tó gbé ọwọ́ lé mi lórí.
This is the beginning of great thing in your life.
Èyí ní ìbẹ̀rẹ̀ ohun ńlá nínú ayé rẹ.
So you are fortunate to be here today.
O ṣoríire láti wà níyìn lónìí.
How it will happen, just don't worry.
Bó ti máa ṣẹlẹ̀, má wulẹ̀ yọ ara rẹ lẹ́nu.
Joy you have never seen before. Joy you have never seen before.
Ayọ̀ èyí tó tí ì rírí.
The greatness you have never seen before.
Gíga èyí tó tí ì rírí.
Things you never think can happen in your life.
Ohun tí o kò lérò pé ó lè ṣẹlẹ̀ ní ayé rẹ.
Every hope you have lost. This is the beginning of your rising.
Èyí ní ìbẹ̀rẹ̀ ìdìde rẹ.
So when the time comes, I will call you.
A ó ṣe.
Gladly, I am releasing this grace to you.
Tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú ni mò ń fi oore ọ̀fẹ́ yìí fún yín o.
Amen.
Àmín.
There are things I said it during the day of the I said, there are things I cannot share with you.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo sọ lọ́jọ́ náà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni sọ.
But there are ones that I shared that every one of you knew.
Ọ̀pọ̀lọpọ̀ ni mo bá yín sọ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà mọ̀ nípa ẹ̀.
When they called me that there was a testimony that after we shared the grace, a lady gave birth. I said, "Praise God."
Nígbà
Because I knew it that something will happen.
Nígbà tí wọ́n sọ fún mi, tó fún mi ní ìròyìn ẹ̀ pé aṣọ́rí ọ̀fẹ́ ní ọjọ́ Sunday yẹn, ìkan nínú àwọn aláboyún wa ó bímọ ní ìyí lórí òkè yìí.
We've had such experience. It has been very long time for people to give birth during conference. It has been a long, very long time.
Nǹkan tí kò ṣàjòjì sí mi, ó ti mọ̀ pé ó ṣẹlẹ̀ ní, ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú àjọ̀dún Olúwàgbà Tèmírò tí àwọn èèyàn máa ń bímọ.
Ó ti pẹ́, ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́.
But God is restoring back the glory.
Ṣùgbọ́n Ọlọ́run dá ògo náà padà.
And it's going to be a usual thing.
Yóò sì máa jẹ́ bẹ́ẹ̀ lọ ní o, ẹ ṣàmín ńlá.
God is saying, "I am back again in business afresh."
Ọlọ́run sọ pé mo padà sínú iṣẹ́ mi lọ́tún o.
I said to the people on the day of the anointing service, I said, "Listen."
Mo sọ fún àwọn èèyàn lọ́jọ́ tí a fi òróró yẹn.
I said to rain, you will rain for just 2 days.
Mo ní mo sọ mo bá.
I mentioned the day. I said on Wednesday and Thursday.
Thursday.
And after Thursday, no rain.
Final.
No. You wait till we finish the program. And I still mention it on the closing day.
Bẹ́ẹ̀ni.
That after we share grace or we close, so you can start. But during the program, no rain.
Immediately after we share grace, what happened?
Òjò bẹ̀rẹ̀ bàbá.
So I have received that grace
Mo gba oore ọ̀fẹ́ náà
to command and to come to pass.
láti sọ àti kó wá sí ìmúṣẹ.
How many of you believe that it will come to pass in your life?
Ẹ̀yin mélòó lẹ gbà pé yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ?
It will happen.
Yóò ṣẹlẹ̀.
More than conqueror, God don't allow me to lay hands on people.
Ẹ̀yin náà máa bàbá mi ò kì í gbọ́wọ́ léèyàn.
Except for some certain individual that lay hand on the whole church.
Àyàfi ṣùgbọ́n káwọn bàbá gbọ́wọ́ lé gbogbo ènìyàn kì í ò rí bẹ́ẹ̀.
No. Now, if I have laid hand on you for many times, that was when I was 8 years.
Wọ́n ní bàtà ni wọ́n gbé orí wọlé ọ nígbà kan rí lẹ́yìn nígbà tí wọ́n jẹ́ AGS nìyẹn.
But now, as the general overseer of this church,
Ṣùgbọ́n nísìnyí alábòójútó gbogbogbò ni wọ́n
with that grace that I have received,
fún oore ọ̀fẹ́ náà tí wọ́n ti gbà.
I am going to release it upon you. Everything that you have never achieved, that you're supposed to have achieved.
Wọ́n fẹ́ túdà lẹ́yìn lórí àwọn nǹkan tẹ́ ẹ̀ tí ṣàṣeyọrí rẹ̀ ẹ ó bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí rẹ̀ láti sísìn lọ.
Anything that's supposed to have achieved,
Ohunkóhun tó yẹ kẹ́ ẹ ti rí gbà
you begin to achieve it now.
ẹ ó bẹ̀rẹ̀ sí ní wọn gbà.
I want to, but before we do that,
Ṣùgbọ́n ká tó ṣe yẹn,
thanksgiving is very, very important to God.
ọpẹ́ ó dára lọ́pọ̀lọpọ̀.
In the next 3 minutes, I want you to give God thanksgiving that what you are going to receive that will going to change your life today.
Ní ìṣẹ́jú bíi 3, mo fẹ́ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ohun tẹ́ máa rí gbà lónìí yóò yí ayé yín padà láéláé.
Begin to bless the name of the Lord.
Bẹ̀rẹ̀ sí fi ìbùkún forúkọ Olúwa, bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga, bẹ̀rẹ̀ sí yìn, bẹ̀rẹ̀ sí dúpẹ́, bẹ̀rẹ̀ sí dúpẹ́, bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, máa kọrin yin Ọlọ́run, máa gbàdúrà yin Ọlọ́run, máa sọ̀rọ̀ yin Ọlọ́run.
You open your mouth and give him thanks. You begin to pray. You begin to praise him. Begin to praise him. You are the reason for the program of today.
Ìwọ gan ni ẹ̀rí èní.
Ìwọ ni ìpàdé ní dálé lórí.
Ìwọ gan ni ìpàdé èní tó dálé lórí. Máa yin Ọlọ́run, máa dúpẹ́, máa fi ọpẹ́ fún tíjótijó, tayọ̀tayọ̀, tẹ̀ríntẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà. Máa yin, máa dúpẹ́.
Give him thanks.
Ah,
1.5 minutes left for you. Just some few seconds.
Ìṣẹ́jú belenja ló kù.
Let your voice be the loudest as you are giving thanks to God.
Jẹ́ kí ohùn rẹ kó gòkè ju tẹnikẹ́ni lọ. Gbé ohùn rẹ sókè bí ohùn ìpè. Kó ju tẹnikẹ́ni lọ, máa yin Ọlọ́run. Máa yin Ọlọ́run. Máa yin Ọlọ́run.
In Jesus' name, we have prayed.
Àmín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
The book of Hebrews chapter 10, that is, after you have done the will of God, you obtain the promise. And the will of God you do is the thanksgiving.
Gbàtẹ́ ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, ẹ gba èrè rẹ̀. Ó dẹ èrè Ọlọ́run náà ní ọpẹ́.
He said, "For this is the will of God in Christ Jesus, that is, you give thanks always."
Èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi, yẹn ni pé ẹ fi ọpẹ́ fún un.
And he said, after you have done the will, you obtain the promise.
Lẹ́yìn náà tẹ́ ti ṣe ìfẹ́ rẹ̀ náà, ẹ wá gba ìlérí rẹ̀.
And the will is thanksgiving.
Ìfẹ́ rẹ̀ ń òun náà ni ọpẹ́.
You are going to obtain your promise today.
Ẹ̀yin yóò gba ohun tuntun lónìí yìí.
Are you here? I say you will obtain your promise today.
Mo ní ẹ ó gba ìlérí yín lónìí.
Please take your seat.
Ẹ jòkó.
God announced a new series for us, Heaven on Earth.
Ọlọ́run kéde ìsọ̀rí tuntun kan fún wa, ọ̀run lórí ilẹ̀ ayé yìí.
The heaven on earth.
Ọ̀run lórí ilẹ̀ ayé.
What does it mean when you say heaven on earth?
Kí ló túmọ̀ sí gbẹ̀dá bá sọ pé ọ̀run lórí ilẹ̀ ayé?
Heaven belongs to God.
Ọ̀run ó jẹ́ ti Ọlọ́run.
And earth he has given to the children of men.
Ayé yìí òun ló fún àwọn ọmọ ènìyàn.
In the book of Psalm 115, said
Níwèé Sáàmù 115.
The heaven and heaven he has given unto men, of God belongs to God.
Ó ní ọ̀run ọ̀run ní tọ́lọ́run.
And earth he has given unto children of men.
Ayé yìí o, òun mà ló ti fún àwọn ọmọ ènìyàn o.
When you are given a particular place, you are meant to dominate it.
Nígbà tó bá fún ọ ní ibì kan pàtó, yẹn ni pé kó máa jọba lọ níbẹ̀.
But when heaven decides to come on earth,
Ṣùgbọ́n nígbà tó ọ̀run bá pinnu pé òun bọ̀ ní ayé,
what he does that he transforms the earth to heaven.
ohun tó sọ náà ni pé ó yí ayé padà sí ọ̀run.
He will transform earth to be like heaven.
Ó yí ayé padà kó dàbí ọ̀run.
And everything will begin to take shape in form of heavenlies.
Ohun gbogbo á bẹ̀rẹ̀ sí yíra padà sí ìbápàdé bíi ti ọ̀run.
In heaven, that is where peace reigns.
Ní ọ̀run, Níbẹ̀ ni àlàáfíà gbé ń jọba.
In heaven, where God seated,
Ní ọ̀run níbi tí ìtẹ́ Ọlọ́run,
there is always joy.
Ìgbà gbogbo ni ayọ̀ wà níbẹ̀.
In heaven, there is no sickness.
Ní ọ̀run, kò sí àìsàn níbẹ̀.
In heaven, there is no lack.
Ní ọ̀run,
Lack, lack.
Kò sí àìní.
I've never read in the Bible or has it occur anytime and heaven open and say, "Hey, there's problem in heaven. Oh, ye earth, come and help."
Mi ò tí ì kà rí, mi dẹ̀ tí ì gbọ́ rí ipò ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ọ̀run là paraba ìwọ́n ní ẹ̀yin ayé ẹ máa bọ̀, ẹ wá ràn ọ̀run lọ́wọ́ o, ìṣòro wà lọ́run o.
Or, hey, there is no money to finance the project in heaven.
Iṣẹ́ ńlá kan là ń ṣe lọ́run o, kò sówó láti ṣe.
Oh, yes, you have to give more money.
Ẹ̀yin ayé o, ẹ máa kówó bọ̀.
There is no crisis in heaven.
Kò sí rúkèrúdò kankan ní ọ̀run rí.
So when heaven invaded,
Ṣùgbọ́n nígbà tí ọ̀run bá ya bo ayé,
it replicates the same power on earth.
Ó wá agbára kan náà tí ọ̀run ní òun náà ló wà ní ayé.
That is when he visits you,
Yẹn ni pé nígbà tí ọ̀run bá bẹ̀ ọ́ wò,
you begin to enjoy your life as in heaven.
wàá bẹ̀rẹ̀ sí gbádùn ayé rẹ bíi ti ọ̀run.
You will not sick. Yes, you are on earth.
Ó ní ṣàìsàn.
There is no trouble in heaven. Then you will not have any trouble.
Kò sí rògbòdìyàn ní ọ̀run.
There is no sorrow in heaven. Then you won't have sorrow here.
Kò sí ìkorò kankan tàbí ọ̀fọ̀ ní ọ̀run.
Anything that will not allow in heaven can never be allowed in your life.
Ohunkóhun tí a kò ní gbà láàyè ní ọ̀run, a ò ní gbà láàyè nínú.
Only what is allowed in heaven, it is what will be operational in your life.
Ohun tí Ọlọ́run bá gbà láàyè ní ọ̀run, òun yóò máa ṣiṣẹ́ nínú ayé rẹ.
Heaven is the epitome of wealth.
Ọ̀run òun ní ìtẹ̀dó ọrọ̀.
We were told in the book of Revelation that the earth were built on treasures.
A sọ nínú ìwé ìfihàn pé ọ̀run ó kún fún ọrọ̀.
That the street of heaven, they were paved with gold.
Wípé gbogbo ìgboro bẹ̀ góòlù ni o.
It means heaven must be very, very wealthy and rich.
Ìyẹn náà fi hàn wá pé ọ̀run ó gbọ́dọ̀ ní ọrọ̀ tó pọ̀.
That is when heaven visits you,
Ìyẹn ni pé nígbà tó ọ̀run bá bẹ̀ ọ́ wò,
your life must be decorated with wealth and riches.
A ó ṣẹwà sí ayé rẹ pẹ̀lú ọrọ̀ àti ọlá.
Heaven, it is what control the affair of earth.
Ọ̀run òun ló darí gbogbo iṣẹ́ ayé yìí.
That is, heaven must be powerful.
Yẹn ni pé ọ̀run gbọ́dọ̀ ní agbára.
And when heaven visits you,
Ṣùgbọ́n nígbà tí ọ̀run bá bẹ̀ ọ́ wò,
he give you power to control the world.
yóò fún ẹ ní agbára láti máa darí gbogbo ayé yìí.
You get power to control and to dominate.
Wà á ní agbára láti darí àti láti ṣàkóso.
He give you authority to sit in high places.
Á fún ẹ ní àṣẹ láti máa jókòó níbi gíga.
When God say heaven on earth,
Nígbà tí wọ́n sọ pé ọ̀run lórí ilẹ̀ ayé,
it's a change of position.
ó jẹ́ àyípadà ipò.
And I see somebody here today.
Mo rí ẹnìkan o. Ó wà níbí lónìí.
Your life will begin to operate in heaven on earth.
Ayé rẹ̀ á bẹ̀rẹ̀ sí í ṣe rere níbi ọ̀run nílẹ̀ ayé.
You begin to operate in that order in the name of Jesus.
Wọ́n bẹ̀rẹ̀ sí í gbé ìgbé ayé rẹ̀ bẹ́ẹ̀.
Let's turn our Bible to Revelation 21.
Ẹ jẹ́ ká ṣí ìwé wa sínú ìwé Ìfihàn orí 21.
In heaven, they reign.
Ní ọ̀run, wọ́n jọba lọ.
There is a reign in heaven.
Ah, mo ní wọ́n jọba lọ bẹ́ẹ̀.
So when he visits you,
Ah, nígbà tí ọ̀run bá bẹ̀ ọ́ wò, ìwọ náà bẹ̀rẹ̀ sí í jọba lọ.
you begin to reign. You begin to reign.
Wàá bẹ̀rẹ̀ sí í jọba lọ.
Maybe they don't know you.
Bóyá tẹ́lẹ̀ wọn ò tiẹ̀ mọ̀ ẹ́.
They don't know your work.
Wọn ò mọṣẹ́ ẹ.
They don't know where you truly belong.
Wọn ò mọ ibi tó pín sí.
You begin to reign now.
Ẹ nísinsìnyí wàá bẹ̀rẹ̀ sí í jọba.
Your business will begin to reign.
Wàá bẹ̀rẹ̀ sí í gbàkóso.
You begin to reign in your ministry.
Ní ibi iṣẹ́ ìrẹ́
You begin to reign.
Wàá máa jọba lọ́bẹ̀.
Whatever you do
Ohunkóhun tó bá ń ṣe, òun yóò máa dára jù.
shall be the best. Because you are bigger than the one that's on earth.
Nítorí pé o ti tóbi ju ohun tó wà nílé ayé lọ.
Anything that comes from heaven is always above.
Ohunkóhun tó bá ti ọ̀run wá, òkè ló máa ń wà.
So because you operate on heaven on earth,
Nítorí pé ìṣe rẹ bíi ti ọ̀run ní ayé ni.
you begin to be above.
Ìwọ la máa wà ní òkè.
And I saw a new heaven and a new earth.
Mo sì rí ọ̀run tuntun kan àti ayé tuntun kan.
For the first heaven and the first earth were passed away, and there was no more sea.
Nítorí pé ọ̀run tí ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ.
And I, John, saw the holy city, the new Jerusalem, coming down from out of heaven, prepared as a bride adorned for her husband.
Mo sì rí ìlú mímọ́ nì Jerusalem tuntun ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀.
And verse 3. And I heard a great voice out of heaven saying, "Behold, the tabernacle of God is with men."
Ẹsẹ̀ kẹta, mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ náà wá wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn.
And he will dwell with them,
Òun sì máa bá wọn gbé.
and they shall be his people,
Wọ́n sì máa jẹ́ ènìyàn rẹ̀.
and God himself shall be with them
Àti Ọlọ́run tìkára rẹ̀ yóò wà pẹ̀lú wọn.
and be their God.
Yóò sì máa jẹ́ Ọlọ́run wọn.
God is talking to someone.
Ọlọ́run bá ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
When heaven proceed on earth,
Nígbà tí ọ̀run bá sọ̀kalẹ̀ wá sí ilé ayé yìí,
it made God to be with you, to be living with you.
á mú kí Ọlọ́run kó pẹ̀lú rẹ, kó máa gbé pẹ̀lú rẹ.
And if God is for you,
Ah, tí Ọlọ́run bá wà fún ọ,
who shall be against you?
Ta lẹni náà tó lè ṣe lòdì sí ọ?
If God is with you, if God is for you, and God is standing with you, what is that problem that can stay in your life?
Tí Ọlọ́run bá wà fún ọ, tí Ọlọ́run bá wà fún ọ, àti Ọlọ́run sì ń dúró Ìṣòro wo ló lè wà nínú ayé rẹ?
Now, hear verse 4.
Ní ẹ ká wo ẹsẹ̀ ìkẹrin.
And God shall wipe away all tears from their eyes.
Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò lójú wọn.
I don't know what tears that has been on your eyes.
Èmi ò mọ nǹkan náà tó wà lójú ẹ o.
Mi ò mọ irú omijé tó wà lójú.
Mi ò mọ irú omijé tó wà ní ojú ẹ o.
I don't know the reason why you are crying all the time.
Èmi ò dẹ̀ wá mọ ìdí pàtàkì tó fi ń sọkún bẹ́ẹ̀ lójoojúmọ́.
But the situation has been making you to cry day and night. The situation has been causing you to cry.
Ìṣòro rẹ òun ló fà á tó fi ń sọkún tọ̀sán tòru.
The tears of your ears have never dried.
Omijé rẹ yìí kò sì wá gbẹ.
But when heaven proceed on earth,
Ṣùgbọ́n nígbà tí ọ̀run bá sọ̀kalẹ̀ wá sílé ayé,
it will wipe away tears.
á nu gbogbo omijé nù.
And someone is here this morning.
Ẹnìkan wà níbí lónìí.
God is permanently wiping away those tears.
Ọlọ́run nu gbogbo omijé rẹ̀ nù pátápátá.
If I were you and you sure you are the one, your amen will show it. I say God is permanently wiping your tears.
Mo ní Ọlọ́run ti nu gbogbo omijé rẹ̀ nù pátápátá.
He said, "And there shall be no death."
Ó ní kì yóò sí ikú mọ́.
So heaven, they don't die.
Ní ọ̀run a kì í kú níbẹ̀.
I have never heard that they have a burial ground in heaven.
Èmi ò gbọ́ rí pé a rí ibojì ní ọ̀run.
I've never heard that there is a place where they do bury angels in heaven. I didn't read this.
Mi ò gbọ́, mi ò tí ì kà á rí pé níbìkan mọ̀nà ti ń sin àwọn òkú.
They don't die in heaven.
Kò sẹ́ni tó ń kú lọ́run o.
Because when heaven proceed to your heart,
Nígbà tí ọ̀run bá wá sọ̀kalẹ̀ wá sí ayé rẹ,
sudden death will be permanently terminated.
ohun tá a pè ní ikú òjijì ó parẹ́ láéláé.
You can never die young.
O ò lè kú ní rèwerèwe.
You must fulfill your destiny.
O ní láti rí i pé àyànmọ́ rẹ̀ wá sí ìmúṣẹ.
So there will be no death.
Mo sọ pé kì yóò sí ikú mọ́.
There will be no death.
Kì yóò sí ikú mọ́.
No death of infants.
Kò sí ikú ọmọdé.
No death of youth.
Kò sí ikú èwe.
No death of an adult.
Ikú ọ̀dọ́. Kò sí ikú àgbàlagbà.
Every one of you must full of age before you go.
Gbogbo yín gbọ́dọ̀ kún fún ọjọ́ ẹ̀ darúgbó kẹ́ ẹ̀ tó kú.
I think somebody will say amen to that.
Ká ṣe àmín ńlá.
Neither sorrow.
Yóò sí ìbànújẹ́ ọ̀fọ̀.
Those are the things that will be wiped away.
Àwọn nǹkan wọ̀nyí òun la ó ti ká kúrò.
No crying.
Wọ́n ní kò sí ẹkún mọ́.
There shall be any more pain.
Kò sí ìrora mọ́.
So maybe you are struggling with some pain in your life.
Bóyá àwọn ìrora kan, ìnira ó wà lára rẹ tẹ́lẹ̀.
God said there will be no more pain as from today.
Ọlọ́run sọ pé kò sí ìrora mọ́ lára rẹ.
For the former things shall pass away.
Ó nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ.
Sorrow passed away.
Ìrora kọjá lọ.
Lack passed away.
Àìní kọjá lọ.
Debt passed away.
Ikú ó kọjá lọ.
Backwardness passed away.
Ìpadà sẹ́yìn ó kọjá lọ.
Stagnation passed away.
Ìdádúró lójú kan ó kọjá lọ.
Every ugly thing in your life passed away.
Gbogbo ìbàjẹ́ ìdọ̀tí láyé rẹ gbogbo ẹ̀ ti dópin.
He that sat upon the throne said, number 5.
Ní ẹsẹ̀ karùn-ún tó jókòó lórí ìtẹ́ nì wípé, kíyèsí,
"Behold, I make all things new."
Mo sọ ohun gbogbo di ọ̀tun.
How many things?
Ohun mélòó?
How many things?
Ohun mélòó?
Initially I told you there are some people who are here but they are absent.
Mo sọ fún yín pé àwọn kan wá síbí láti wá gba ọ̀rọ̀ wọn.
They are here, oh, but they are absent.
Àwọn kan wà níbí o, mọ́ wọn ò wá o, wọ́n kàn wà níbí lásán ni o.
Because they are just looking, they are not participating.
Mo rí wọn, wọn ò tiẹ̀ dá sí gbogbo nǹkan tá à ń ṣe yìí.
You must be able to say it for yourself.
O mà lè gbúdọ̀ fẹ́nu ara rẹ sọ o.
How many things that God said He making new?
Ohun mélòó ni Ọlọ́run ló máa sọ di tuntun?
Is yours there?
Ṣé tiẹ̀ wà ńbẹ̀?
Are your new things there?
Ṣé ohun tuntun tiẹ̀ wà ń bẹ̀?
Say He make things new.
Sọ pé ó sọ ohun gbogbo di ọ̀tun.
He make all things new.
Ó sọ ohun gbogbo di ọ̀tun.
And he said, "Write it." Yes.
Ó sì pé kọ sílẹ̀.
For these words are true and faithful.
Nítorí pé òdodo àti òtítọ́ ni wọ́n.
And he said unto me, "It is done."
Ó sì fún mi pé ó parí.
I am the Alpha and the Omega,
Èmi ni Alpha àti Omega.
the beginning and the end.
Ìpilẹ̀ṣẹ̀ àti òpin.
I will give unto him that is athirst of the fountain of the water of life freely.
Omi ìyè fún ẹni tí òǹgbẹ ń gbẹ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́.
He that overcometh shall inherit all things.
Ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún nǹkan wọ̀nyí.
I will be his God. He shall be my son.
Èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀. Òun ó sì máa jẹ́ ọmọ mi.
Is God talking to someone?
Tí Ọlọ́run bá ẹnìkan sọ̀rọ̀ níbi tó ń gbọ́ báyìí?
So when we are talking about heaven on earth,
Nígbà tó bá ń sọ̀rọ̀ nípa ọ̀run ní ilẹ̀ ayé yìí,
It's about God coming to your tabernacle.
Yẹn ní pé a sọ pé Ọlọ́run wá sí ibùgbé rẹ.
It's bringing God down to your life.
Ó mú Ọlọ́run sọ̀kalẹ̀ wá sí ayé rẹ.
It's bringing God down to your case.
Ó mú Ọlọ́run wá sí ìran rẹ.
Maybe you don't understand.
Bóyá kò yé wa dáadáa.
If Buhari sleeps in your house,
Ẹ jọ̀ọ́, tí olórí orílẹ̀-èdè yìí Buhari tó bá sùn sí ilé rẹ mọ́jú,
what do we call your house?
kí la máa máa pe ilé rẹ?
Your name, your house become a state house as long the president is there.
Níwọ̀n ìgbà tí olórí orílẹ̀-èdè tó bá wà nínú ilé rẹ, ilé rẹ da ilé orílẹ̀-èdè. Ah!
Who will be in guard? You see soldiers surrounding the house.
Wàá rí àwọn àgbààgbà ológun olóma yílé ọ̀nká.
If they are guiding president in that house and you are in that house, are they not guiding you?
Ẹ jọ̀ọ́, táwọn àgbààgbà tó olórí ogun yìí bá ń tó jẹ́ pé wọ́n dáàbò bo olórí ogun, ìwọ nínú ilé rẹ, ṣé wọ́n dáàbò bo ìwọ náà pẹ̀lú?
We never take, NEPA will take light.
Ẹ gbọ́, lọ́jọ́ ọ̀hún ṣáwọn múnámúná wọ́n múná lọ?
Because the new president is in that house.
Ẹ nítorí wọ́n mọ̀ pé olórí orílẹ̀-èdè.
If there have never been light,
Oh, amen. Ká ní wọn tí ìmúná àdúgbò yín wá,
or even there is no transformer,
káfíà nílé ní gbogbo àdúgbò yín ẹ̀ ní ẹ̀rọ tó múná wá.
and they know that God president wants to sleep in your house,
Wọ́n dẹ̀ gbọ́ pé olórí orílẹ̀-èdè ilé rẹ̀ ló máa sùn lálẹ́ ọjọ́ náà.
What would they do?
Kí ni àwọn amúnáwá máa ṣe?
Eh? If your bed, your foam is not good,
Tó bá jẹ́ pé
and state government know that God, president is going to sleep in your house,
tó táwọn ìjọba bá mọ̀ pé bẹ́ẹ̀dì rẹ kò dára, kò rẹwà,
even though if it is good, you just bought it. Whether it is good, you just bought the foam.
Bóyá ló ṣẹ̀ṣẹ̀ tẹ̀tẹ̀ rà.
What would the state do?
Kí ni ìpínlẹ̀ máa ṣe?
They will change everything inside your house.
Gbogbo tó wà nílé rẹ pátá ni wọ́n á pààrọ̀.
I'm telling you, when heaven visited hell, guess what happened?
Mo ń sọ fún ẹ, nígbà tí ọ̀run bá bẹ̀ ọ́ ibùgbé rẹ wò,
What would they do to your chair?
kí ló máa ṣe fún àga ilé rẹ?
Eh?
Ẹ o.
Now, if they do that, what would they do to your wall? Would they paint it or they will leave it that way?
Kí ló máa ṣe sí ìgànná ilé rẹ? Wọ́n filẹ̀ bẹ́ẹ̀ párapàra.
Eh? Your bedroom, whether there is jacuzzi or no jacuzzi, what would they do to your bedroom because president is coming there?
Ibi tó ti ń wẹ̀, kí náà ṣe sí?
Your toilet, what would they do to it?
Ibi tó ti ń gbọ̀nsẹ̀ nílé rẹ, kí náà ṣe sí?
Your pot you used to cook, what would they do to it?
Ó, àwọn abọ́ tẹ́ fi ń so oúnjẹ, kí náà ṣe sí? Torí ibẹ̀ ni a ti jẹun, ibẹ̀ náà ti máa so oúnjẹ.
What? Why are they doing so?
Kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀?
Who will do it?
Ta ló máa ṣe?
Is it you?
É?
Is it you?
Ṣé ìwọ ló máa ṣe?
Who will do it?
Ta ló máa ṣe?
Why are they doing it?
Kí ló dé tó fi máa ṣe?
If they can, they know that protocol on earth to make those things happen when president is visiting.
Tí wọ́n bá rí àlàkalẹ̀ yìí lórí ilẹ̀ ayé pé orílẹ̀ olórílẹ̀-èdè bẹ̀ ọ́ wò, wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí.
And God of heaven said, "I am coming to you."
Àti pé Ọlọ́run ọ̀run kábíyèsí aláṣẹ láyé Ọlọ́run ó lóun fẹ́ bẹ̀ ọ́ wò.
Is there anything that will not be changed?
Yẹ wọ́n rí nǹkan nílé rẹ̀ kì yóò yí padà.
He said, He make all things new.
Ó ní òun sọ ohun gbogbo dá ọ̀tun.
He make all things new.
Ó sọ ohun gbogbo dá ọ̀tun.
He make all things new.
Ó sọ ohun gbogbo di tuntun.
If they know the tiles in your house is not good,
Tó bá mọ̀ pé tiles wà ní ẹ̀ kò dáa, kí ni a ṣe?
what do they do?
Ah!
They will work overnight before he arrives.
Wọ́n á ṣe iṣẹ́ àṣemọ́jú kéréde kó tó di kó dé o.
They will do PO. If it is ceiling there, they will change it to POP. Kia, kia.
Tó bá jẹ́ pé orí òkè bá àjà ní òdá igi ló fi ṣe, wọ́n á kó gbogbo ẹ̀ kúrò. Wọ́n á pààrọ̀ ẹ̀.
They will bring standby big generator.
Wọ́n á lọ gbé ẹ̀rọ amúnáwá tuntun tó jẹ́ pé tí iná bá ti lọ báyìí, òun fún ara rẹ̀ ládàhùn.
They will put central AC there.
Nínú ilé rẹ̀, ẹ̀rọ amúnkan tutù, atẹ́gùn tó fẹ́ tutù, wọ́n gbé wọbẹ̀.
If we must be convenient for the president, he has to be convenient for you.
Tó bá máa rọ olórí orílẹ̀-èdè lọ́rùn, ó gbọ́dọ̀ rọ̀ ẹ́ náà lọ́rùn.
If they are going, would they carry it?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, tí kò bá ti wá lọ, Gbogbo ẹrù tán pààrọ̀ yẹn àti tiles yẹn àti ceiling yẹn, wọ́n wú, wọ́n máa kó lọ.
Now, immediately he returned.
Ẹ jọ̀ọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ tí olórí èdè bá padà,
What will the people be saying about the house?
kí làwọn èèyàn máa sọ nípa tirẹ̀, nípa ti ilé rẹ?
What would they be calling the house?
Kí ni wọ́n máa pe ilé rẹ?
What would they be mentioning with the house?
Kí ni wọ́n máa sọ nípa ilé rẹ?
Because president has stayed here overnight.
Ilé rẹ á gba Nítorí pé olórí orílẹ̀-èdè ó ti gbé bẹ̀ ní àfẹ̀mọ́júmọ́ kan.
Would they respect you or not?
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa bọ̀wọ̀ fún àbí wọ́n ní máa bọ̀wọ̀ fún ọ?
Would the governor respect you or not?
Gbẹ́sẹ̀ ní ọ̀wọ̀ wọ́n ní fẹ́ lọ́wọ̀.
Would they not respect you?
À gidi.
Will the community respect you?
Ṣé agbègbè rẹ wọ́n máa bọ̀wọ̀ fún ọ?
Hallelujah.
Hallelujah.
Now, when those things happen,
Nígbà tó ń gbogbo wọ̀nyí bá ń ṣe,
because you have enjoyed the immunity of the president,
nítorí pé ẹ ti gbádùn iyì orí olórí
everything respects you.
Gbogbo gbogbo la máa bọ̀wọ̀ fún ọ.
Death will respect you.
Ikú á máa bọ̀wọ̀ fún ọ.
Sorrow will respect you.
Àmín, ẹ ṣàmín.
Shame will respect you.
Ojú tí a máa bọ̀wọ̀ fún ọ.
Hallelujah.
Hallelujah.
And when you sleep, president sleeps in your house overnight, will you not be able to tell him your situation?
Ẹ jọ̀wọ́, nígbà tó olórí orílẹ̀-èdè tó bá sùn sínú ilé rẹ mọ́jú, tí wàá lọ sọ gbogbo ìṣòro rẹ fún?
Will you not have time to talk?
Ẹ ní ráàyè láti bá olórí orílẹ̀-èdè sọ̀rọ̀?
Won't you tell him some certain things?
Ẹ ní sọ àwọn kankan fún?
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Now, God said heaven on earth.
Àwọn tó ọ̀run lórí ilẹ̀ ayé yìí.
Now, liken it to the illustration I've just shared with you.
Ẹ jẹ́ ká fi ṣe àkàwé ohun táwọn bàbá sọ fún wa yìí.
Heaven is coming down to men.
Ọ̀run ó bọ̀ lórí ilẹ̀ ayé yìí.
When God said heaven on earth,
Nígbà tí wọ́n sọ pé ọ̀run lórí ilẹ̀ ayé,
it means God visiting you.
ìyẹn ní pé Ọlọ́run bẹ̀ ọ́ wò.
Will He leave you the same?
Ṣé Ọlọ́run á fi ọ́ sílẹ̀ bó ṣe bá ọ?
When heaven visited Abraham, Genesis 18,
Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18, nígbà tí ọ̀run bẹ̀ Ábúráhámù wò lórí ilẹ̀ ayé,
and after Abraham entertained him,
tí bàbá wa Ábúráhámù tó ń ṣe àlejò wọn,
did Abraham mention his problem?
Ẹ jọ̀ọ́, ṣé Ábúráhámù, ṣé òun ló sọ ìṣòro rẹ̀ fún?
They just said, "Abraham, where is your wife?"
Oh. Ábúráhámù, ìyàwó?
This time next year, your wife shall give birth to a child.
No. Wá àṣẹ jáde, níwòyí ọdún tó ń bọ̀, ìyàwó ti dọlọ́mọ.
Because heaven visited him,
Nítorí pé ọ̀run bẹ̀ wò,
he swallowed his problem.
Ó ọ̀run gbé gbogbo ìṣòro rẹ̀ mì.
Today, as God has declared
Lónìí, bí ọ̀run ti pa láṣẹ
the seven season of heaven on earth,
wípé ìtẹ̀dó ọ̀run á ti gbé wá sílẹ̀ ayé fún ọ,
what problem has swallowed your joy for a long time?
gbogbo ìṣòro tó ti gbé ayọ̀ rẹ mì látọjọ́ tó ti pẹ́, lónìí,
Today, that problem shall be swallowed forever.
ìṣòro yẹn, ọ̀run gbé mì títí ayérayé.
It shall be swallowed forever.
Ọ̀run gbé ìṣòro rẹ mì títí ayérayé.
It shall be swallowed forever.
Ọ̀run gbé ìṣòro rẹ mì títí ayérayé.
It shall be swallowed forever.
Ọ̀run gbé ìṣòro rẹ mì títí ayérayé.
Heaven on earth.
Ọ̀run lórí ilẹ̀ ayé.
God wants you to be a dominion over this earth.
Ọlọ́run fẹ́ kó o jẹ́ àjàgàba lórí ayé yìí.
John chapter 3.
Ìwé ìhìnrere ti Jòhánù orí ìkẹta.
John chapter 3,
Jòhánù orí ìkẹta,
verse 31.
ẹsẹ̀ 31.
He that come from above is above all.
Ẹni tí ó tòkè wá ju gbogbo ènìyàn lọ.
He that is earthly is earthly,
Ẹni tí ó ti ayé wá ti ayé ni,
and he speak of the earth.
A sì máa sọ ohun ti ayé.
He that come from heaven is above all.
Ẹni tí ó ti ọ̀run wá ó ju gbogbo ènìyàn lọ.
So if now listen to this, I want you to get it clearer. If president sleeps in your house,
Tí olórí orílẹ̀-èdè bá ń gbé inú ilé rẹ,
he just came and visited you, he slept in your house.
Ó kàn wá wá bẹ̀ wò.
During the time the president is in your house,
Ní ìgbà àti àkókò tó olórí orílẹ̀-èdè wà nílé ẹ yẹn,
who are you?
Ẹ jọ̀ọ́, ta ni ọ́?
Eh? Who are you?
Ta ni ọ́?
You don't know who are you?
Ẹ ò mẹni tẹ́ ẹ jẹ́ nígbà tó olórí orílẹ̀-èdè bá bẹ̀ wíwò.
When the president is in your house and is in your house, you know who are you at that particular time. You are the president. Why? Because everything that obey president obeys you.
Nígbà náà olórí orílẹ̀-èdè ló jẹ́, torí ohun kan tó bá bọ̀wọ̀ fún orílẹ̀-èdè, ó bọ̀wọ̀ fún ọ pẹ̀lú.
Praise the Lord.
Hallelujah.
If you are coming out and security sees you, what would they do to you? They salute you.
Nígbà tó bá jáde níwájú rẹ̀, tó kọ̀ wá wò tá wá wò àwọn èèyàn wò, kí làwọn agbófinró, kí ni wọ́n máa ṣe fún ọ? Wọ́n á bẹ́rí fún ọ.
That is why I say, he that come from above is above all.
Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń sọ fún àpò àwọn tó wá láti ọ̀run, wọ́n jẹ́ ti ọ̀run.
So he that comes from above and he reside with you, he make you to be above.
Tí ẹni tó wà lọ́run bá wá láti bá ọ gbé,
He made you to be above.
Ó jẹ́ kó o di ẹni tó wà ní òkè.
And you go out, your word is not longer ordinary words.
Kò sọ fún ẹ nígbà tó bá jáde, ọ̀rọ̀ rẹ kì í ṣe ọ̀rọ̀ ènìyàn lásán mọ́.
Because they will listen to you.
Torí pé àwọn èèyàn farabalẹ̀ gbọ́ ọ.
You become a public figure.
Torí pé wàá jẹ́ ẹni iyì.
And if anything happens, the journalists will come to you.
Tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn olórí.
They want to hear what you say about situation.
Àwọn oníròyìn wọ́n fẹ́ gbọ́ tó à sọ.
Anything pertaining to the nation, they will come and knock your house because president has stayed in your house.
Ohun tó bá jẹ́ mọ́ kí wọ́n fẹ́ gbọ́ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ.
So the same system
Mo ní bákan náà là ń sọ yìí.
is the same that happened when heaven visits you.
Bákan náà ló máa ń ṣẹlẹ̀ nígbà tọ́run bá bẹ̀ ọ́ wò.
It change your person.
Á ṣe á yí gbogbo nǹkan á yí padà.
It make you to be above.
Á jẹ́ kó wà ní òkè gbogbo ayé.
They begin to look up to you.
Gbogbo èèyàn á máa wù ẹ́ lókè lókè.
Listen to me.
Farabalẹ̀ kẹ́ gbọ́ mi.
Because president has come to your house
Nítorí pé olórí orílẹ̀-èdè ti wá sí ilé rẹ̀.
and you want to visit governor now,
Nísìnyí, ó wá fẹ́ lọ bẹ gómìnà wò.
Would they lock the door against you?
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n tilẹ̀kùn mọ́ ẹ pé ò lè wọlé?
And governor knew that president came and slept in your house.
Nígbà tó dẹ̀ mọ̀ dájú dájú pé ilé rẹ̀ ni olórí orílẹ̀-èdè wá sùn mọ́jú.
And you are going to governor, Mr. Governor, you want to see him.
Ó wá fẹ́ lọ sílé gómìnà.
Would they say no?
Ṣé wọ́n tilẹ̀kùn mọ́ wọn ní ò lè wọlé?
Would they say no?
Ṣé wọ́n ní ò lè rí gómìnà? Ò lè rí gómìnà o. Ilé rẹ̀ ni olórí orílẹ̀-èdè ṣẹ̀ṣẹ̀ kúrò báyìí o.
So when God came and visit you,
Nígbà tí ọ̀run bá sọ̀kalẹ̀ láti
and henceforth as you going on, would they see any door closed against you? No.
Gbọ́, ilé ayé yìí. Sórí tilẹ̀kùn.
Why?
Kí ni díẹ̀?
Because heaven has placed you above.
Nítorí ọ̀run yẹn ó ti gbé ọ ga ju gbogbo ayé lọ.
He has placed you above.
Ó ti gbé ọ ga ju gbogbo ayé lọ.
Somebody is here today.
Ẹnìkan wà ní ìlú lónìí.
As from today, you'll be operating heaven on earth.
Láti èní lọ, Wọ́n máa gbé ìgbé ayé ọ̀run lórí ilẹ̀ ayé.
This is the introduction so that you know what we're going to be saying for the next 7 weeks.
A ti ń fi ọ̀rọ̀ yìí jíròrò lánàá ọ̀rọ̀ àṣìṣe yé wa ní kálẹ̀ mọ́ tá a máa ṣe lọ́sẹ̀ tó ń bọ̀.
When heaven is on earth,
Nígbà tí ọ̀run bá wà lórí ilẹ̀ ayé,
he takes charge of every situation.
á gbàkóso ohun gbogbo.
Everything on earth will respect and obey him.
Ohun gbogbo tó wà nílé ayé yìí á máa tẹríba fún un.
Everything on earth obey and submit unto him.
Ohun gbogbo tó wà láyé yìí á gbọ́ràn, á dẹ̀ tún tẹríba fún un.
And as from today,
Àti pé láti èní lọ,
every situation will submit unto you.
Gbogbo èrè ọ̀run a ó jọ̀wọ́ ẹ̀ fún ọ.
I say everything will submit unto you.
Mo ní ohun gbogbo á jọ̀wọ́ rẹ̀ fún ọ.
When heaven reaches down on earth,
Nígbà tí ọ̀run bá sọ̀kalẹ̀ sórí ilẹ̀ ayé yìí,
the earth conform to standard of heaven.
Mo sọ fún yín pé ayé á wá bá ìdíwọ̀n ọ̀run mu.
So everything that is on earth will not reckon with you at that time.
Gbogbo tó wà nílé ayé yìí kò ní kankan ṣe pẹ̀lú ẹ ní ìgbà náà.
Nothing on earth will reckon with you at that time.
Kò sí ohun tó wà nílé ayé yìí tó ní ohunkóhun ṣe pẹ̀lú rẹ.
They will respect you.
Gbogbo wọn wá tẹríba fún ọ.
They will hear you.
Gbogbo wọn fetí balẹ̀ láti gbọ́.
They will obey you.
Wọ́n á gbọ́ràn sí ọ lẹ́nu.
They will dance to your command.
Ohunkóhun tó bá ṣe ní kàn ṣe ni wọ́n máa ṣe.
Will armed robber come to your street?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé olè àwọn adigunjalè, ṣé wọ́n wá sàdúgbò rẹ?
When Mr. President is there,
Nígbà tó olórí orílẹ̀-èdè tó wà nílé rẹ, olè, adigunjalè, ògbójú olè ṣá wá sílé rẹ, ṣá wá sàdúgbò rẹ?
Now, if your street is not tarred before Mr. President comes, what would they do to it?
Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé àdúgbò rẹ kò sí ọ̀dà ńbẹ̀ kó lórí orílẹ̀-èdè tó dé, kí ni ìpínlẹ̀ á ṣe sí?
Hey. Because heaven is coming to you,
Nítorí pé ọ̀run ń bọ̀ lọ́dọ̀ rẹ.
Every of your path that has been crooked,
Gbogbo ọ̀nà rẹ tó ti rí pálapàla.
Because heaven is coming,
Nítorí pé ọ̀run ń bọ̀ lọ́dọ̀ rẹ.
is going to make a way for you.
Gbogbo rẹ̀ ni a ó ṣe ní títọ́.
Every of your crooked path shall be made straightened.
Gbogbo ọ̀nà rẹ pálapàla ni a ó ṣe ní títọ́.
How many of you ready for heaven on earth?
Ẹ̀yin mélòó la ṣetán láti rí ìmọ̀lára ọ̀run lórí ilẹ̀ ayé?
Look, I've been discussing some subjects, very serious subject with you during these 7 weeks, because those are the things that make heaven become reality in your life.
Ohun tí wọ́n bá yín sọ ó ṣe pàtàkì púpọ̀ torí pé òun ló máa jẹ́ kí ọ̀run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ.
It's what making heaven to be reality in your life.
Òun ló máa mú kí ìṣe ọ̀run kó wá sí ìmúṣẹ ní ìgbẹ́.
But I want you to welcome the heaven now into your life.
Wọ́n ní sìn mo fẹ́ kẹ́ ẹ kí ọ̀run yẹn káàbọ̀ nínú ayé yín.
Rise to your feet.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
Rise to your feet.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín o.
When Jesus was dipped in baptism and came out, Bible said heaven opened. That is, all the heaven opened unto him.
Ìgbà tá a baptize Jésù tán, ohun tá a sọ ọ̀run ṣí ó ń là báyìí.
And was there anything that was difficult for Jesus during his ministry?
Ẹ jẹ́ èèyàn ọmọ Ọlọ́run, ní gbogbo iṣẹ́ ìránṣẹ́ Jésù ayé, ǹjẹ́ wọ́n rí nǹkan tó ṣòro fún Jésù láti ṣe? Ẹ dáhùn.
Was there anything? Ah, and he said when Jesus came there, it was impossible. You read it?
Ẹ gbọ́. Ẹ̀ka àbí ẹ gbọ́ ìgbà tí Jésù débẹ̀, àánú ṣe ni pé kò ṣeé ṣe.
Every impossibility turned themselves to possibility.
Gbogbo kò ṣeé ṣe fún ara rẹ̀ ló yí padà tó ṣeé ṣe.
My heavens, come down unto me.
Ọ̀run mi, wọ́n sọ̀kalẹ̀ tọ̀ mí wá.
Oh Lord, let heaven visit me and turn my life round.
Olúwa o, jẹ́ kí ọ̀run bẹ̀ mí wò kó yí ayé mi padà.
God will be doing great and wonder things that you have never seen during these 7 weeks.
Ní ọ̀sẹ̀ 7 yìí, Ọlọ́run máa ṣàwọn nǹkan mẹ́rìírí.
Powerful things, Mighty things.
Àwọn alágbára. Àwọn tó tóbi.
And it's starting today.
Ó bẹ̀rẹ̀ lónìí o.
Oh Lord of heaven,
Ọlọ́run ọ̀run o,
come down to me.
wá sọ̀kalẹ̀ fún mi.
You have declared these 7 weeks of heaven on earth.
Ó ti pàṣẹ ọ̀sẹ̀ 7 ọ̀run ṣíṣí yìí.
My life is ready for you.
Ayé mi ò, mo ti yọ̀ǹda rẹ̀ fún ọ.
My life is available.
Ayé mi wà lọ́wọ́ rẹ̀.
Let my heaven come down.
Jẹ́ kí ọ̀run mi kó sọ̀kalẹ̀.
Open your mouth and talk to God.
Ẹ gbàdúrà. Ọlọ́run o, bàbá o, mo yọ̀ǹda ara mi fún ọ. Jẹ́ kí ọ̀run mi kó sọ̀kalẹ̀ tọ̀ mí wá. Jẹ́ kí ọ̀run mi kó sọ̀kalẹ̀ tọ̀ mí wá. Kó lè yí ayé mi padà pátápátá. Mo yọ̀ǹda ọkàn mi. Mo yọ̀ǹda ara mi. Mo yọ̀ǹda iṣẹ́ mi.
Let my heaven come down.
Mo yọ̀ǹda, jẹ́ kí ọ̀run mi kó sọ̀kalẹ̀ kánkán.
Lord,
Olúwa o,
let the heaven come down
jẹ́ kí ọ̀run mi kó sọ̀kalẹ̀ kánkán.
And make all things new.
Kó sì wá sọ gbogbo di ọ̀tun. Gbàdúrà kárakára. Ọlọ́run mi ò, jẹ́ kí ọ̀run mi kó sọ̀kalẹ̀ kánkán. Kó wá sọ gbogbo ayé mi di ọ̀tun. Sáyé mi di ọ̀tun. Sáyé mi di ọ̀tun. Máa wí bẹ́ẹ̀, máa wí bẹ́ẹ̀, máa wí bẹ́ẹ̀. Ọ̀run mi sọ̀kalẹ̀ kánkán. Wá sọ ayé mi di ọ̀tun. Wá sọ ẹgbẹ́ mi di ọ̀tun. Wá sọ mi di ọ̀tun. Máa pariwo kó máa gbàdúrà kárakára.
In Jesus' name, we are praying.
Amen. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.
The heaven has come down over my life. The heavens.
Tí ọ̀run bá sọ̀kalẹ̀ sínú ayé mi.
Ọ̀run ti sọ̀kalẹ̀ sórí ayé mi. I'm talking about myself.
Ok. Ọ̀run ti sọ̀kalẹ̀ sínú ayé mi.
Listen, I know. Wait.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun táwọn bàbá wa ń sọ. Wọ́n ń sọ fún wa pé ọ̀run ti sọ̀kalẹ̀ sínú ayé wọn.
I know.
Wọ́n mọ̀.
And I want to give you the touch of that heaven.
Wọ́n wá fẹ́ fi kàn hàn wá. Wọ́n fẹ́ fi kàn wá.
I said, I'm going to lay hands on you.
Wọ́n ti sọ fún wa pé wọ́n máa gbé ọwọ́ lé wa.
Come with faith.
Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ níwájú àwọn bàbá wa, wá pẹ̀lú ìgbàgbọ́ rẹ. Tọ́nà ìgbàgbọ́ rẹ báyìí kò ṣí sílẹ̀.
I just lay hands on you.
Wọ́n kàn gbọ́wọ́ lé ọ ni.
And heaven will begin to speak in your life.
Ọ̀run yóò bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ayé rẹ.
What it shall speak,
Bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
what it shall speak is according to your faith on that thing you are believing Him for.
Ohun tí yóò máa sọ á jẹ́ nípa ìgbàgbọ́ rẹ nínú ohun tí ẹ̀ ń bèrè lọ́wọ́ ẹ̀.
I don't know what you want God to do.
Mi ò mọ nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe fún yín.
You don't need to say it to me. God knows.
Ẹ ò nílò àti sọ fún mi nítorí pé Ọlọ́run mọ̀ ọ́.
He didn't ask Abraham, "What is your problem?" He said, "Where is the Sarah, your wife?"
Kò béèrè lọ́wọ́ Abrahamu pé kí ni ìṣòro rẹ, ohun tó sọ ni pé Sarah aya rẹ dà?
So he knew. And he just told him, "Forget about your problem."
Ó lọ sọ pé gbàgbé nípa ìṣòro rẹ.
Before the end of these 7 weeks of heaven on earth,
Kó tó di pé a parí ọ̀sẹ̀ 7 ọ̀run lórí ilẹ̀ ayé yìí,
something great will happen on that things you are.
Ó dàbí àrà ribiribi òrìrì kan yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Please,
Jọ̀wọ́.
it will not finish before you. Forget that. So don't rush. The grace is available.
Oore ọ̀fẹ́ náà ó wà. Má wulẹ̀ lé ara rẹ láré. Jẹ́jẹ́jẹ́jẹ́ wọ́n á ṣàlàyé bá a ṣe máa tò.
We follow in order. Please, don't worry.
Ẹ jọ̀wọ́, a máa tẹ̀léra wa ní ṣísẹ̀ntẹ̀lé ni.
Eh? We start from this place.
Bá ti wá báyìí.
Those who are on that row will come. And you'll be coming from behind after I've attended to the minister of God. Begin to come from behind. When they finish, this row will join in that order. In that order until come. So you are not late.
Kò pẹ́ jù. Kò pẹ́ jù. Bákan bákan náà ni.
But all things, make sure that you believe that today God is visiting you.
Ìwọ ni kó o tanná ìgbàgbọ́ rẹ sílẹ̀. Kó mọ̀ pé lẹ́ni Ọlọ́run ń bẹ̀ ọ́ wò fún rere.
So let the choir begin to minister. Let them minister.
Àwọn akọrin wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ wọn.
As they are ministering, all the ministers of God, please.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run.
We just file. We just file. And by the grace of God, let begin to make your petition. No, ẹ jẹ́ ká tò mo sọ, ẹ jẹ́ ká tò, please.
Wọ́n ní a máa tò.
Ẹ jẹ́ á tò, ẹ wò, ẹ tò sẹ́yìn bàbá báyìí.
Wọ́n sọ pé kò sí ìgbà tó ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin bàbá.
Ẹ tò sẹ́yìn bàbá báyìí, ẹ tò sẹ́yìn wọn bẹ́ẹ̀. Ẹ lọ tò. Kò sí kánjúkánjú bẹ́ẹ̀. Ibi tẹ́ bá ṣàtidé sí ẹ tò síbẹ̀, agbára Ọlọ́run. Bí Ọlọ́run ṣe sọ ni mo ṣe tẹ̀lé.
Yes.
Pẹ̀lú oore ọ̀fẹ́ tó fún mi.
The grace of God.
Bí ọ̀rọ̀ yẹn ṣe ń jáde, àṣẹ ń tẹ̀lé, ẹ má tiẹ̀ já pátá. Ó ń dé ìyanu. Àyàfi tó o bá gbàgbọ́ nìkan o. Tó o bá dẹ̀ gbàgbọ́, listen, this is what will happen. Wàá rí o tiẹ̀ lè má tẹ̀sí ẹ ni. But èmi mọ̀ pé nípa ìgbàgbọ́ rẹ, wàá jẹ nínú ẹ̀.
Amen.
Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o
Bàbá, fọwọ́ kàn mí o bàbá.
Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o.
Bàbá, fọwọ́ kàn mí o.
Ọlọ́wọ́ ìyanu wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá, fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí o.
Bàbá,
Fọwọ́ kàn mí o bàbá.
Bàbá, fọwọ́ kàn mí o bàbá.
Bàbá, fọwọ́ kàn mí o.
Bàbá, fọwọ́ rẹ̀ kàn mí o bàbá.
Bàbá, fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí o.
Bàbá, fọwọ́ kàn mí o.
Alágbára fọwọ́ rẹ̀ kàn mí.
Bàbá,
Ò fẹ́ kó o jòkó kó máa wòran o.
Wá fọwọ́ rẹ̀ kàn mí o.
With joy, with joy in your heart.
Pẹ̀lú ayọ̀.
This is what he shall do.
Pẹ̀lú ayọ̀ láti inú ọkàn rẹ.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Heaven is visiting you.
Ayé mi kò lè gba agbára ọ̀tun. Kí ìgbé ayé mi kó má ṣe rí bákan náà mọ́. Bóyá ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
o.
Bàbá fọwọ́ kàn mí o.
Ọlọ́run ìtẹ̀dó wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o.
Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o. Bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o.
Bàbá wá fọwọ́ kàn mí o bàbá.
Bàbá fọwọ́ kàn mí o.
Kí gbogbo ìdè ayé wa kó máa jẹ́ pátápátá.
Bàbá fọwọ́ kàn mí o.
Kí gbogbo àmì òkùnkùn kó lè parẹ́ kúrò lára wa.
Bàbá fọwọ́ kàn mí
Ẹ kí ayé mi kó lè gba agbára ìsọdọmọ.
Bàbá fọwọ́ kàn mí o.
Ẹ̀mí mímọ́ wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o.
Ẹ̀mí mímọ́ wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o. Bàbá.
Agbára Olúwa, agbára Olúwa, agbára Olúwa, kí ó sì Baptist. Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Fọwọ́ kàn mí o bàbá.
Ọlọ́wọ́ agbára fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́
Ọwọ́ ọ̀tún Olúwa ti já gbogbo ìdè ayé ẹni.
Bàbá fọwọ́ kàn mí o
Óyá ẹ̀mí mímọ́ wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Oníṣègùn làwa ní Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mọ́ ní láradá. Àgbọ̀ òun ti Jésù. Ìró dídùn lórí Sẹ́ra, orúkọ dídùn ní àwọn orin tó dojú lọ ní Jésù, Jésù, Jésù.
Bàbá.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o
Kí gbogbo ìdè ayé wa kó máa jẹ́ pátá.
Bàbá fọwọ́ kàn mí o
Bóyá ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Ọlọ́run wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o
Ẹ fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o
Ẹ fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí
Ẹ wá fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Bàbá mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Káyé mi kó má ṣe rí bákan náà mọ́.
Bàbá fọwọ́ kàn mí
Káyé mi kó lè gba agbára ọ̀tun.
Bàbá fọwọ́ kàn mí o
Ẹ̀mí mímọ́ wá fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o.
Ayérayé fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o.
Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ̀ kàn mí o.
Bàbá fọwọ́ kàn mí o bàbá.
Agbára ń bẹ á, agbára tó ṣiṣẹ́ yanu, agbára bẹ á, agbára tí ó wẹ̀ wá mọ́ bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Jésù.
Shall we rise to our feet?
In Jesus' name, we are praying.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
I have received authority. I have received power.
Mo gba àṣẹ.
And I have replicated it over your life.
Mo gba agbára.
I decree as many of you that have received this touch this day, and whatsoever upon everything you have received that touch, it is turned to new thing.
Amen.
Lembrazito ya lembradiza, aradize lentoradiba zoziza.
Torí pé ẹ ti gba àṣẹ yìí, gbogbo ohun tẹ́ ẹ gba àṣẹ náà
He said there shall be no more death.
Ó dà tuntun, wọ́n ní kì yóò sí ikú mọ́.
Any good thing that has been killed in your life,
Gbogbo ohun rere, gbogbo ètò ti pálọ̀kù nínú ayé yín.
your talent, your gift,
Àyànmọ́ yín àti iṣẹ́ yín
àwọn ẹ̀bùn yín,
àti àwọn ẹ̀bùn yín.
àlá yín, àwọn rere tí ó ti wà nínú ayé yín tí ó ti dòkú, tí ó fẹ́ sọ iṣẹ́ yín di ìgbà kan rí, láti èní lọ, ó ní kì yóò sí ikú mọ́, ó yá, àṣẹ àyè wọnú rẹ̀ lọ.
Amen.
Maproziza le taradele ndoziza ingradia le mbrose trodi brazoziza.
Amen.
I release that same grace
Oore ọ̀fẹ́ kan náà mo ti gbà èyí tí mo ti gbà
which I have received from the altar of grace
ní orí pẹpẹ oore ọ̀fẹ́
by the power of God that confirm upon my life.
nípa agbára Ọlọ́run àgbàgbé sá ti gbé wọnú ayé mi.
I release your blessing to you.
Mo tú ìbùkún ìdàlẹ́ yín lórí.
Mangradeze protoso taradile karadiyale. Àwọn ohun tí ẹ bá sí wá síwájú bí pé kí ó gba ọwọ́ ọ̀tún Ọlọ́run tí mo sì gbé ọwọ́ lé lórí, láti èní lọ, àṣẹ àyípadà wọnú rẹ̀ lọ.
New. Amen. Amen. Amen.
Lembraziza ingradiale toradia.
Amen.
Randale prosintrodi.
Amen.
Ingradiale crosintrodiale mbradi. Ma prosinta ketayale. Bóyá wọ́n ní nǹkan yẹn ò kì í ṣe é ṣe ní ìdílé yín ni.
It's never possible in your family.
Ẹ ti ṣe, ẹ ti ṣe tì.
You have done it.
Wọ́n tiẹ̀ ti sọ pé kò lè ṣe é ṣe fún ìran yín.
And it's never been possible for your generation.
Ṣùgbọ́n láti òní lọ, ó yá, ó ṣe é ṣe rẹ̀, ó torí yín bẹ̀rẹ̀.
And from today on, The possibility started from you.
Zandara prositrari.
Bẹ́ẹ̀ni,
Àṣẹ àṣeyọrí tí àwọn màmá wa gbà tí wọ́n ṣe, tí wọ́n fi ṣe òróró náà lé mi lórí. Àṣẹ àṣeyọrí náà ni mo pín fún yín lẹ́ni. Láti èní lọ, ẹ bẹ̀ sí ń ṣe àṣeyọrí.
You continue to be triumph.
Mi ò sọ lọ́rọ̀ lásán o.
Not from mind.
Mi ò wá síbí láti sọ̀rọ̀ asán.
Come here to just say for
Mo ń sọ̀rọ̀ nípa àṣẹ mi tí mo gbà nínú ìjọba Ọlọ́run.
From the authority I received from the kingdom of God.
Láti èní lọ,
Now from today on,
ẹ bẹ̀ sí ní ìdánimọ̀ àṣeyọrí.
you will be identified for triumph.
Ẹ bẹ̀ sí ní ìdánimọ̀ àṣeyọrí.
You continue to excel.
Ẹ bẹ̀ sí ní ìdánimọ̀ àṣeyọrí.
They will identify you.
Ọ̀nà ńlá fún yín.
They will pray for you.
Lẹ̀kùn ayọ̀ ṣí. Lẹ̀kùn ìbùkún ṣí.
The door of blessing.
Gbèsè yẹn mo fagilé.
That debt is cancelled.
Gbèsè yẹn mo fagilé.
That debt is cancelled.
Ọ̀nà ìlú òyìnbó ṣí fún ọmọ yín.
You are open to go to overseas.
Mo ṣílẹ̀kùn ìlú òyìnbó fún yín.
I open for you to go into.
Mo ṣílẹ̀kùn ilé ìwé gíga fún yín.
I open for you.
Mo ṣílẹ̀kùn àlàáfíà rẹ.
I open the door.
Mo ṣí ilẹ̀kùn ilé ọmọ rẹ. Mo ní mo ṣílẹ̀kùn ilé ọmọ rẹ.
The door of
Bẹ̀ sí ń gba ìlóyún rẹ.
is open for you.
Bẹ̀ sí ń gba ìlóyún rẹ.
Leave your
Mo fi òpin sí ogun rẹ.
O ò tún jagun mọ́.
No
Wọn ò tún bá ẹ jà mọ́.
No more death.
Gbogbo tí wọ́n torí rẹ̀ ṣe ń bàjẹ́.
Every time
Láti èní lọ.
From today on,
Gba ọkọ rẹ.
Take your husband, Take your wife, Take your job.
Gba aya rẹ. Gba iṣẹ́ rẹ. Ibi tí wọ́n ní kò síṣẹ́ yẹn, ó yá, mo fún ọ níṣẹ́ níbẹ̀.
Where they say there's no job, receive your own job.
Mo ní ibi tí wọ́n ní kò síṣẹ́ yẹn, mo fún ọ ní iṣẹ́ níbẹ̀.
I give you your own job.
Ohun gbogbo tó o béèrè
Everything that you ask of,
tí mo gbọ́ wọlé pẹ̀lú àṣẹ
that I put on with authority.
láti wákàtí yìí lọ, yóò bẹ̀ sí bọ́ sí ìdáhùn fún ọ.
From now on, you are answered.
A kì yóò dá dúró.
Nobody will hold it.
Ó di ìṣe fún ọ.
It has been confirmed.
Mo ló di ìṣe.
It has been confirmed.
Mo ló di ìṣe.
It has been done.
Ẹ̀yin ni mo ju aṣẹ́gun lọ àkọ́kọ́
You are the first one and conqueror.
nígbà tí Ọlọ́run gbé mi sí ìpele ọ̀tun yìí.
After our father is uplifted
Mo dẹ̀ sọ bí Ọlọ́run ti wà
and the saint alive
tí ẹ̀mí rẹ̀ dúró níwájú ẹni tó pè mí tí mo dúró sí.
in the front of the
Ó ní ohunkóhun tí mo bá dè ní ayé, òun yóò dé, ohun tí bá tú, òun yóò tú.
That
Ó ní ẹ̀ṣẹ̀ ẹni tí ẹ bá tiẹ̀ fi jì pàápàá, ó ní ẹ̀mí òbí yóò fi jì.
The sin that has been forgiven is forgiven forever.
Mo sọ fún yín lónìí.
I tell you today,
Gbogbo ohun tí ó wà nínú ọkàn yín tí ẹnikẹ́ni ò rí,
everything that is your mind that nobody
tí ẹ gbé wá síwájú Ọlọ́run
that you brought before God
pẹ̀lú àṣẹ ọ̀run,
with the authority of heaven,
mo sọ wọ́n di ẹ̀rí gbangba fún yín.
I share them to testimony, public testimony.
Mo ní mo sọ ọ́ di ẹ̀rí gbangba fún yín.
I share them to public testimony.
Mo sọ ọ́ di ẹ̀rí gbangba fún yín.
It become a public testimony.
Ó ní ìwọ obìnrin yìí.
Say you woman,
Ó ní gbogbo ibi tí bá dé náà ti máa, gbogbo ibi tí ìrìn bá dé náà ti máa sọ̀rọ̀.
Wherever they have been, just move, they're going to shout what I've said.
Ohun tó ṣe yìí. Èmi náà sọ fún yín.
I'm telling you,
Ìgbọ́wọ́lé tẹ gbà lẹ́ni. Ní gbogbo ọjọ́ mo ju aṣẹ́gun lọ náà máa ròyìn iṣẹ́ ẹ̀.
the impartation you take it today, every Tuesday, you'll be proclaiming it.
Níbi gbogbo tí ìpàgọ́ ìbá máa dé,
Wherever they are moving this month and come
láò ti máa ròyìn ìyanu ẹ̀.
They will be proclaiming it.
Mo gba àṣẹ. Mo fi àṣẹ sí ayé yín lénìí.
And I put the command to your life today.
Níbi gbogbo tẹ́ ẹ bá dé, ẹ ó máa lékè ni.
Wherever you go, you will be on top. You will be leader. You will be leading.
Lembrazi teyale mbrazuziza. Angre prosontrodile mradiale. Angradiso tradi. Proziza ingradiale prosantarali kosida. Yendralima prosintrodi. Agrida sondaralia. Ekateyale prosindarali. Makosinda le kosa. Prozaya le kredi. Lemayato imbrozintroli gradieza. Mo sọ lẹ́ni láti òní lọ, ayé yín padà sí ọ̀tun.
I say today, right from today, We change your life anew.
Ògo yín ó yá, mo sọ di ọ̀tun.
Your glory become new.
Ògo yín, mo sọ di ọ̀tun.
Your glory become new.
Yóò bẹ̀ sí í tàn.
It become to shine.
Mo ní yóò bẹ̀ sí í tàn.
You continue to shine.
Ó ní ọ̀tọ̀ ní ògo oòrùn, ọ̀tọ̀ ní ògo òṣùpá, ọ̀tọ̀ ní ògo ìràwọ̀.
The glory of sun and moon, they are different.
Ó ní olúkálùkù ní ògo tiẹ̀.
Everyone of
Láti èní lọ, ògo tóníkálùkù ó yá kó máa tàn.
Your glory continue to shine.
Mo ní kó máa tàn. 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 Kó máa tàn ní orúkọ Jésù.
Shine. Shine.
Ó kú ẹyọ kan yìí.
Listen.
Apori le sendaradi remproso trodi kradi leza lemayato ikangaradi eleso toradia Rembra zoziza atara di kozantrodi rembra rizenda la li kozita. Mo wọnú àṣẹ Ẹ̀mí Mímọ́.
I enter the authority of the Holy Ghost.
Ojú tó ń rí. Ojú ìfihàn.
The eye of revelation.
Etí tó ń gbọ́.
The ear that hears.
Tó ń gbọ́ ohùn Olúwa.
I hear the word of God.
Ahọ́n tó ń sọ̀rọ̀ àṣẹ jáde.
Tongue that speak the word of authority.
Láti sísìnyí lọ, ó yá kó wọnú yín lọ.
He enter into your life.
Paradipo Caesar. Ibrado zenteyala. Ó yá kó wọnú ojú yín lọ. Kó wọnú etí yín lọ. Kó wọ ahọ́n yín lọ. Kó wọ ojú yín lọ. Kó wọ etí yín lọ. Kó wọ ahọ́n yín lọ. Kó wọ ojú yín lọ. Kó wọ etí yín lọ. Kó wọ ahọ́n yín lọ.
Your nose. Into your mouth.
Grace prototinda like.
Bẹ́ẹ̀ni.
Gbọ́ o.
Listen.
Ó ní àṣẹ gbogbo ti ọ̀dọ̀ Ọlọ́run wá.
The authority come out from God.
Ó ní kò sí àṣẹ tó wá tí kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run.
There's no authority come down from God.
Roman 13.
Hey, Rome chapter 13.
Ó nítorí wọ́n gbé idà lọ́wọ́.
Because they brought the sword, the holding.
Nítorí idà tí wọ́n gbé ni wọn kò gbé lásán o.
The sword they are holding is not for vain.
Àṣẹ tí èmi gbà, èmi ò gbà lásán o.
The authority I've taken is not for vain.
Ọlọ́run fún mi láti fún yín kẹ́ ẹ lè ṣe rere ní.
God gave me the authority to give it to you to be prosperous.
Àkókò ìṣerere yín lẹ́dẹ̀ wà yìí.
This is your prosperous time.
Bẹ́ẹ̀ ò ṣe rere rí. Ẹ̀yin mélòó ni mo gbọ́ wọlé lórí tó wà níbí yìí?
How many of you have impartation?
Oh. Ó dá ọ lójú.
You are sure?
Bẹ́ẹ̀ ò ṣe rere rí. Bọ́ ní wọn ò kọ́ mọ́ yín látọ̀run láti ṣe rere.
If they say you are not to be prosper, I'm telling you, it can never be returned.
But èmi ń sọ kò dẹ̀ ṣe é dá padà. Ẹ bẹ̀ sí í ṣe rere tilétilé.
Continue to be prosper with your household.
Ẹ bẹ̀ sí í ṣe rere tilétilé.
Continue to be prosper with your household.
Tó ń gbogbo tẹ́ ní ẹ bẹ̀ sí í ṣe rere.
Be prosper with your household.
Ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ àṣẹ yìí ní mo ju aṣẹ́gun lọ àkọ́kọ́.
You are the beginning of this authority as the one that conquered the first year.
Àwọn kan ti wà lọ́dún 10 sẹ́yìn wá.
Some people have been 10 years ago,
Ṣùgbọ́n nípa ti ọ̀tún
but of the new,
ìkele àṣẹ tí mo wà, ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ ọ̀tún.
The new dispensation.
Mo dẹ̀ sọ fún yín, ẹni kékeré nínú yín
I tell you. The smallest person among you, before the 3 months, will become mighty.
kó tó pé oṣù 3, á di ní ńlá. Mo pa àṣẹ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
I send the commandment to every four corner of this world.
Gẹ́gẹ́ bí àṣẹ tí a fún mi láti ṣàkóso.
As the authority given to me to come dominion.
Mo pa àṣẹ sí ìwọ̀ ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù, àríwá, ní orí ilẹ̀ alàyè yìí, ní abẹ́ ọ̀run, ibi gbogbo tí àwọn olóore yín wà, ibi gbogbo tí àwọn aláàánú yín wà,
I send the commandment to the east, to the west, to the north, to the south, and to the north. On this earth, under the heaven, wherever your helper is, wherever your helper is, I command.
mo pa àṣẹ, A kò sì lè yí padà.
Nobody can return it.
Ó yá kí wọ́n wá yín rí.
They should locate you.
Mo ní kí wọ́n wá yín rí.
I say, your helper should locate you.
Mo fi gbohùngbohùn sẹ́nu mò ń sọ̀rọ̀.
I put this microphone on, I'm speaking.
Mo sọ̀rọ̀ yìí sí ọ̀run.
I speak of you into heaven.
Mo sọ sí afẹ́fẹ́.
I say into the air.
Mo sọ sí ilẹ̀.
I say into the ground.
Mo sọ sí iná.
I say into the fire.
Mo sọ sí ọjọ́.
I say into the day.
Mo ní ibi gbogbo tí àwọn olóore yín bá wà.
Wherever your helper is situated.
Gbogbo àwọn tó yẹ kó ràn yín lọ́wọ́ ibi tó bá wà.
Those going to help you where they are located.
Níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ wà lára wọn.
In as much they have blood in their body.
Níwọ̀n ìgbà tí afẹ́fẹ́ ń fẹ́ sí wọn lára.
In as much as the air breathes on them.
Níwọ̀n ìgbà tí oòrùn ń ràn lókè tí òun.
And as much as the sun is shining on them.
Níwọ̀n ìgbà tí wọ́n ń tẹ̀lẹ̀.
And as they are walking on the ground
Àà tí wọ́n wà lábẹ́ ọ̀run.
and the other heaven.
Èní ní ọjọ́ kìíní.
Today is the first day.
Mo fún wọn ní ọjọ́ 7 péré.
I give them 7 days.
Ọjọ́ 7 ni mo fún yín.
7 days I give to them.
Ọjọ́ 7 ni mo fún wọn o.
I give them 7 days.
Níbi gbogbo tó bá wà.
Wherever they are.
Ó yá, kí wọ́n wá oore yín, kí wọ́n gbélé yín lọ́wọ́.
Locate you.
Mo ní kí wọ́n wá, kí wọ́n gbélé yín lọ́wọ́.
But they should locate you and give it to you.
Ibo lóòrùn ò ti ń ràn?
There's nowhere there's no sun.
Ibo ni afẹ́fẹ́ ò ti ń fẹ́?
Where can we not see here?
Ibo ni ò sí ilẹ̀?
Where there's no land.
Mo dúró nínú àṣẹ
I saw our authority
ìṣàkóso tí wọ́n fún mi.
of the headship.
Ẹ̀yin ni àkọ́kọ́, mo gbúdọ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín sẹ̀.
You are the first, and I give the commandment to your life.
Orí yín tí mo gbọ́ wọlé yẹn,
Your head that are a part
ó di orí gbáregbáre.
of a lucky.
Gbogbo orí tó bínú sí yín, wọ́n bẹ̀ sí yọ́nú sí yín.
Everybody that are, they will be happy with you.
Gbogbo orí tó ń takò yín,
Any head that's against you,
wọ́n bẹ̀ sí wá rere fún yín.
they will be seeking goodness of you.
Gbogbo orí tó ń ṣe lòdì sí yín,
Every head that are against you,
wọ́n bẹ̀ sí rántí yín sí rere.
are you for good.
Ní gbogbo tí wọ́n ti fi ìbínú dènà yín,
Wherever they are by their wickedness, they have against you.
mo pa àṣẹ lọ bẹ̀ báyìí
I send the authorities to the place now.
kí wọ́n bẹ̀ sí lànà yín.
They should open your ways.
Èmi ti sọ, kò dẹ̀ ṣe é yí padà.
I've said it. It can never be changed.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún omijé láti bímọ,
Every one of you that will weep bitterly.
oṣù kan péré ni mo fún yín.
I give you just a month.
Lẹ́yìn oṣù kan, ohun tẹ́ ẹ sọ ni pé Ọlọ́run ti ṣe.
After a month, what you're going to say, on it.
Ohunkóhun tí ìbá jẹ́ ìdènà tí wọ́n fi dènà lẹ́ni, mo mú kúrò ń bẹ̀.
The obstruction is being removed.
Ibi gbogbo tẹ́ ẹ bá dé, ó dilẹ̀ ọ̀wọ̀ fún yín.
Wherever you are, you're going to be a appeal land for you.
Wọ́n bẹ̀ sí ń bu ọlá fún yín.
They will respect you.
Mo ní wọ́n máa bu ọlá fún yín.
They will respecting you.
Wọ́n máa bu ọlá fún yín.
They will give you honor.
Wọ́n máa bu ọlá fún yín.
They will be honoring you.
Kọ́dún yìí tó parí,
Before the end of this year,
wàá kọ́lé parí.
I'm going to build a house complete.
Oṣù 6 péré ni mo fún ẹ o. Wàá kọ́lé parí.
I give only 6 months, and you are going to complete it.
Wàá ní mọ́tò.
I'm going to buy a vehicle.
Wàá ṣe rere.
You are going to be prosper.
Ọmọ ẹ yẹn á lọ ìlú òyìnbó.
Now your child will go to overseas.
O lè má mọ̀nà tó máa gbà o.
You may not know how you are going to go about it.
Ṣé ẹ rí ẹ̀yin tí ọmọ yín ti graduate tó wà nílé?
Every one of you that have a graduate
Kan tó sọ wípé wọ́n ń ṣe àjọ̀dún òmìnira ọdún yìí.
before the Before the October,
Kan tó ṣe àjọ̀dún before October 1st.
Before October 1st,
Mo gba lẹ́tà iṣẹ́ rere fún àwọn ọmọ yín.
I take employment letter of good work for them all.
Mo ní mo gba lẹ́tà iṣẹ́ rere fún wọn.
I took a good work letter of employment for them.
Pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi, tinútinú mo fi súre fún yín lẹ́nìí.
Grace that God give it to me, I pray to with my own heart.
Mo sọ sínú ayé yín sẹ́.
I say it unto your life,
Ohun gbogbo di ọ̀tun.
everything become new.
Ìgbé ayé yín di ọ̀tun.
Your way of life become new.
Eléyìí tó kù tí mo fẹ́ fún yín lélẹ́yìí.
This is the other one.
Iye àwọn tí ó gbà, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
Those people that believe that the children of God,
Iye àwọn tí a dẹ̀ ń tọwọ́ ẹ̀mí mímọ́ ṣamọ̀nà fún, àwọn náà ní ṣe ọmọ Ọlọ́run.
For the people are taught by the Holy Spirit, they are the children of God.
Ó ní ó sì ń tọ́ wọn, ó nítorí èmi ni Olúwa Ọlọ́run tó kọ́ yín láti jèrè.
It is directing them
Ó ní oore ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ ìtọ́ni.
The grace of Holy Spirit that is leading.
A ní gbà báyìí, dúró, má sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀, lọ báyìí, gbọ́jà ẹ lọ síbí, ibi ni kò gbọ́jà ẹ lọ, ó yá lọ síbí, dúró síbí, ibi nílẹ̀kùn wà, ibi lọ̀nà wà, ibi lọ̀rọ̀ wà, ibi nìbùkún wà.
He be directing you. He be directing you. The authority of the Holy Spirit that directs him.
Ó yá, báyìí ni kò ṣe gbàdúrà, báyìí ni kò ṣe sùn, ó yá dìde gbàdúrà, ó yá sọ báyìí, tí wàá dẹ̀ máa rí ìtọ́ni ẹ̀mí mímọ́ sí àlùyọ, sí àṣeyọrí, sí títayọ, sí ìbùkún, sí oríire.
The directing of Holy Spirit. You are supposed for exam,
Ó yá kí ó bẹ̀ sí í tọ́ yín.
for goodness. He continue to lead you. Yes.
Ó ní ǹjẹ́ nísinsìnyí
Say right from now on,
mo fi yín lé Olúwa lọ́wọ́ àti agbára ọ̀rọ̀ ẹ̀
I put you under the grace of God and the power of His word
tí ó lè mú yín dàgbà sí,
that can make you grow
tí ó sì lè fún yín ní ìpín yín ní àwọn àárín àwọn èèyàn mímọ́.
and can give you your own heritage among the holy people.
Mo fà yín lé ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ kó máa tọ́jú yín.
And hand you to the word of God that will continue to lead you.
Torí oore tí Ọlọ́run ṣe fún ọ yìí,
Because the good that are done for you now,
iye àìníye ènìyàn ni yóò bá ọ gba ìyìn rere.
many people remain a gospel with you.
Wọ́n ò torí tìrẹ darapọ̀ mọ́ ìpàgọ́ yìí.
Because of you, join this mother conqueror.
Èmi ti súre,
Are blessed.
kò ṣeé dá dúró.
You can never be stopped.
Ọ̀rọ̀ tí mo sọ yìí
The word I have said,
ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́,
in the name of Father, Holy Ghost,
ó di ìṣe fún yín.
shall be fulfilled for you.
Mo ló di ìṣe fún yín.
It shall be confirmed.
Mo ló di ìṣe fún yín sẹ́.
I say it has been done.
Ọlọ́run ló fún mi láṣẹ. Mo sọ fún Òjò, mo ní look, listen.
It's God that given me authority. I said, right.
I'm not permit. O gbọ́, mo ní ọjọ́ 2 mo fún ẹ o.
You must not stop. Stop.
Wednesday, Thursday, ọjọ́ mélòó ló rọ̀?
I give you Thursday, Wednesday, Thursday, only.
It rained only Wednesday, Thursday.
Yeah,
Ọjọ́ Friday, ọjọ́ Friday.
On Friday, there was a sound of rain.
Ó wá ṣe kàtàkàtà lẹ̀. Àwọn pásítọ̀ mo ní ẹ má worry. Ó wá ó tẹ̀ wá kí wá ní.
I said, no rain, yo.
Immediately when mo ló da ìgbà tí a bá parí.
The rain just come to it just come to count us.
Ìgbà tá a dẹ̀ parí náà ló dẹ̀ bẹ̀rẹ̀.
It was after we finished everything.
Mo sọ fún yín, ire yìí
I tell you, this blessing
tí mo sọ nípa àṣẹ tí mo ní, àṣẹ onígbàgbọ́, àṣẹ Kristi tó wà nínú mi.
that I said with the authority I have, the authority of believer of Christ.
Báyìí báyìí ló bẹ̀rẹ̀ iṣẹ́.
It started right from now.
Báyìí báyìí títí dé orígun mẹ́rin àgbáyé.
Now. Start now. Start from now.
Báyìí báyìí ni yóò ṣiṣẹ́.
Start from now.
Báyìí báyìí, báyìí báyìí, báyìí báyìí, lọ́wọ́lọ́wọ́ yìí dé ilẹ̀ ọba.
Start from now. Start from now. Start from now. Start from now.
Bẹ́ẹ̀ ni yóò ṣiṣẹ́ fún yín.
To the whole world. So shall it be.
Gbé omi ẹ. Máa ń tu ẹ, gbé omi ẹ, gbé sókè. Àyàfi tó o bá gbàgbọ́. Listen, bó o gbàgbọ́ wàá rí.
Bring out all your instruments.
Ṣùgbọ́n nǹkan tó lè ṣe mí láàánú ni pé o lè má lè fi gbogbo ara gbádùn ẹ̀ tán. Because it is what God has done.
Ohun tọ́lọ́run ti ṣe ni bó tiẹ̀ gbàgbọ́. Wá rí
It's my kingdom authority that I'm exercising over your life.
agbára àṣẹ ìtàn fáwọn bàbá wa òun ló ń túdà sínú ayé wa yìí.
Ó dàbí ìgbà tá a máa kọ́ bẹ̀rẹ̀ mo ju aṣẹ́gun lọ ní.
Yeah, like when we started this commission,
Tọ́jọ́ máa kọ́ gbómi wá. And I said, Lord, ohun tó ní fún omi mo ju aṣẹ́gun lọ pé tó ní kán máa fi gbé wá.
say what you have for this water,
Àwọn ìyanu tá ò gbọ́rú ẹ̀ rí.
the one that we never had before, start it now.
Kò bẹ̀rẹ̀ sí í ṣe o, kò bẹ̀rẹ̀. Hey! Bẹ́ẹ̀ni pé bẹ́ẹ̀ la sọ́mọ. Ẹni tó ní kánsà, kánsà tó ti jẹ jáde ní ìta.
Just like more than that. Somebody have had cancer without be exposed.
Wọ́n bù ú sí, ó dẹ̀bẹ̀ sí ń peel up.
They put it in the water, it was peel up and healed.
Òun ni mọ́mì yẹn fi sójú ẹ̀. That was first time. Ojú tí ìpè ẹja ti bọ́ sí láti 1973.
Now, and when put it
Ó ṣẹ̀ṣẹ̀ wá yọ ní 2008.
that the scale of fish was in that eye for years.
Ìpè ẹja 73 to 2008. How many years is that?
Ah, ok, wọ́n wà ń bẹ̀ yẹn.
The mother, the mommy is even there.
Màmá ló lọ gbé omi fún bàbá ẹ̀ tán ní ó ní cancer láyà tán gbé lọ sí FMC. Ó peel off, ó pọ̀ fọ́. Ojú ẹgbẹ́ immediately.
Yes, the cancer. You put the water there.
That was the first water tá a gbé wá. Omi àkọ́kọ́ tẹ gbé wá nígbà tí mo gba ìṣẹ̀lẹ̀ rẹ̀.
That was the first water of more than conqueror.
Mo dẹ̀ tún sọ.
And I'm saying it now.
Ìyanu tí Ọlọ́run ní fún mojú aṣẹ́gun lọ. Irú èyí tí a ò tí ì rí irú ẹ̀ rí.
The wonder that we never see time.
Nínú omi òróró mántù àti ayé yín kó bẹ̀ sí í ṣe.
In water and the mantle. The
Mo ní kí ó bẹ̀ sí í ṣe.
The money
Kó bẹ̀ sí í ṣe.
Want to come to real to come.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
Amen. So shall it be.
Torí pé ẹ gba Ọlọ́run yìí gbọ́.
Because they believe in this God.
Àmì àkọ́kọ́ tẹ́ ò rí lẹ́ni.
First sign.
Àwọn tó yẹ kó ṣe yín lóore.
Those people that supposed to help you,
Wọ́n bẹ̀ sí í wá yín rí.
they be seeking for you.
Ọjọ́ wo ni mo pè é?
When? Today.
Ìkejì.
The second one.
Ibi tẹ́ ti béèrè nǹkan tí wọ́n ní kò sí.
We haven't asked of anything. And they
Wọ́n tún padà pè yín, wọ́n ló wà.
They are going to call you and say, "It's available."
Kó tó da ọjọ́ Friday.
Before Friday.
Ọjọ́ Friday lè mú sọ yìí o.
Ọjọ́ ọjọ́ 4 lẹ́nìí.
Kó tó da ọjọ́ Friday. Àwọn kan wà
There are some of you
tó yẹ kí ìrànlọ́wọ́ kan dé ọwọ́ yín.
You have
Tó dá àwọn kankan dúró.
And they obstruct you.
Àtọ́hún tá a dá dúró àtìrànlọ́wọ́ náà kó tó da Friday a ó kó jọ fún yín.
Amen. All the package of your blessing will be given to you before Friday.
Ohun tí a dá dúró yẹn yóò tẹ̀síwájú.
Everything that are delayed, they will bring them to you.
Wọ́n ó tún máa bèrè lọ́wọ́ yín pé èwo ló kù sí tá a lè ṣe.
They'll be asking you what next? I want to remain that we could do it for you.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
So shall it be.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
That is the word of God.
First Samuel 18:29. Ó ní ipá Israẹli kì í ṣèké. The strength of Israel shall not lie.
The strength of Israel shall never lie.
And I possess that strength of Israel inside of me.
Agbára àṣẹ yẹn ó wà náà bàbá wa báyìí.
And I've used this over your life.
Òun náà ti lò lórí ayé wa yẹn.
It will not fail you.
Kò ní já ọ kulẹ̀.
Don't doubt it.
Ah, ẹ má ṣe ṣiyèméjì rẹ̀.
Nítorí wọ́n ń bọ̀ wá fún ọkọ ẹ̀ níṣẹ́ nínú ilé.
Because they are going to give your child a job at home.
Your husband will be in the house and they will call him for that job.
Ọmọ rẹ̀ á wà nílé, wọ́n á pè fún iṣẹ́ yẹn.
Don't doubt it.
Ẹ má ṣiyèméjì ẹ̀.
It's coming to pass.
Torí ó wá sí ìmúṣẹ.
Àṣẹ rere ni mo gbà fún yín. Bó ṣe wà nínú ayé àwọn màmá wa nìyẹn.
Our father has taken the goodness, authority of goodness to his life.
Wọ́n ní wọ́n fi tọ̀ wọ́n jọ̀wọ́ ẹ̀ fún mi. Èmi náà dẹ̀ lò ó fún yín lẹ́ni yóò ṣẹ láyé yín.
I have given it to you. And our father have given it to you as well. And
Ṣé wàá lè jẹ́rìí sí agbára Ọlọ́run?
And you are going to testify.
Ó ti rí bẹ́ẹ̀ o.
So,
Ó ti ṣẹ bẹ́ẹ̀ o.
so shall it be.
Ó ti rí bẹ́ẹ̀ o.
So shall it be.
Mo ló ti ṣẹ bẹ́ẹ̀ o.
So shall it be.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín àṣẹ ni ti Olúwa.